Kéré ẹ̀ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ìmọ̀ yín tẹ nífẹ̀ẹ́ tèmi náà tún ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Bàbá kéde yín náà tún ni o. Ó yá ọ̀ ẹ̀tún já tún ṣe bẹ́ẹ̀ ká tún wò ó. Àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tọ̀ọ́ lósì ni ọ̀rọ̀ lórí bó ti jẹ́ pé àwọn àjọ tó ń píná fún ni wọn ò ṣe bẹ́ẹ̀, kò fẹ́ máa síná lọ́tọ̀ọ́, kò fẹ́ máa síná lọ́sìn, pàápàá jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó ní agbègbè kan tí a mọ̀ sí Ẹ̀pẹ́. Wọ́n ti ké pe ìjọba ìpínlẹ̀ Èkó pé ètí ṣe kí ló ti jẹ́ pé ó ti fẹ́ lé lóṣù kìíní, oṣù kejì, oṣù kẹta pé wọn ò ṣe bẹ́ẹ̀ kí wọ́n múná wá láwọn agbègbè yìí, tó sì jẹ́ pé àwọn òṣìṣẹ́ àjọ tó ń píná fún nìyí, oṣooṣù ni wọ́n ṣe kí wọ́n mú àwọn owó ìyẹn bíìlì gegere lọ́tùn lósì wá fáwọn, tó sì jẹ́ pé ilé nǹkan àwọn lóminú, bákan náà ó sì nǹkan àwọn lóminú òde. Ọ̀rọ̀ yìí ló ti wá fọjú òye lọ́tùn lósì pé kì í ti ṣe ṣèbí ìpínlẹ̀ Èkó tiẹ̀ sọ pé àwọn wà lára àwọn ìpínlẹ̀ tó pé àwọn ṣe kí ni, àwọn ń generate iná bẹ́ẹ̀ ni fún ara àwọn. Ṣé bẹ́ẹ̀ jẹ́ pé àwọn apá kan ni wọ́n ṣe kí ni, wọ́n ń gbé àwọn náà yìí fún ni, àbí àwọn apá kejì ni wọ́n ṣe kí ni, wọ́n ń gbé àwọn apá yìí fún? Ẹ kò wá sí gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá bu ọwọ́ lu òfin kan pé kí àwọn ìpínlẹ̀ kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa ṣe ìṣàkóso bí wọ́n ṣe máa ṣe kí ni, wọ́n ṣe máa rí iná lọ́tùn àti bẹ́ẹ̀ àti lósì. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ló ti wá ń lọ tó fi ń fọjú wòye lọ́tùn lósì pé Ẹ̀pẹ́ ò ní náà, òkùnkùn bírímù bírímù láwa ó ṣe bí wọ́n ṣe máa bá a lọ ilé. Kò tún ní jù báyìí lọ lábala yìí. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mọ̀ pé ṣe kí ni, ẹ̀ á gbọ́ àríwòye fún lábala yìí sí. Kò tún ní jù báyìí lọ ní wákàtí yìí títí ìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé. Ilé àti ọ̀sùn náà ìkọ̀ wa ó dàbọ̀.